Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ àwọn adájọ́ ní orílẹ̀-èdè yìí ti dúró gidigba tí wọ́n sì wà gẹ́gẹ́ bí onídùúró lẹ́yìn adájọ́ Kudirat Mọ́tọ́mọ́rí Kékeré Ẹkùn gẹ́gẹ́ bí ẹni tí àwọn gba ẹ̀rí rẹ̀ jẹ́ láti jẹ́ adájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yàn án sípò. Eléyìí ló ń wáyé látàrí adájọ́ àgbà Ariwoọlá tí yóò fi ipò adájọ́ àgbà yìí sílẹ̀ ní kòpẹ́kòpẹ́. Adájọ́ Kudirat Kékeré Ẹkùn lẹni tí wọ́n bí ní ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 1958, níbi tí ó ti kẹ́kọ̀ọ́ gboyè amòfin ní ilé ẹ̀kọ́ gíga ìlú Èkó, ìyẹn University of Lagos, lọ́dún 1980, tó sì di ẹni tí wọ́n pè ságbo àwọn amòfin ilẹ̀ Nàìjíríà ní ọjọ́ 10 oṣù keje ọdún 1981. Ìkan gbòógì nínú àwọn adájọ́ àgbà ní adájọ́ Kékeré Ẹkùn, níbi tí ó ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì nílò àwọn ìgbìyànjú díẹ̀ sí àwọn agbègbè àmúṣiṣẹ́pọ̀ láàrin àwọn ilé-iṣẹ́ ààbò àti gbígba ìmọ̀ ẹ̀rọ àbí mímú ní òkúnkúndùn tí a bá fẹ́ mú àwọn ìwà ìpáǹle jàǹdùkú kọ̀lọ̀rànsí ó dínkù nínú àwọn ètò ìdìbò wa. Alága ìgbìmọ̀ iṣẹ́ ọlọ́pàá Hashimu Argungu àti DIG Habila Yushak tó ti fẹ̀yìntì náà wà lára àwọn olùkópa tó gbà wọ́n ní ìmọ̀ràn níbi ìpàdé àpéjọ ìṣàkóso ààbò ìdìbò èyí tó wáyé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa May Ògidì lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ti gbé òfin kan kalẹ̀ tí ó ń ṣe àtúnṣe sí ọ̀rọ̀ àwọn ọba àti ìjòyè pẹ̀lú òfin tó rọ̀ mọ́ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba àti ìjòyè ní ìpínlẹ̀ Ògùn tó wà nínú òfin tọdún 2021, níbi tí wọ́n ti ń ṣe òfin pé ọdún 2 ni wọ́n ṣe òfin rẹ̀ fún wọn láti máa yan àwọn ọmọ oyè sórí àpèrè, ìyẹn ọba kọ́ba tó bá ti papòdà tí wọ́n wàjà tó sì wọ́n sì lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀, wípé ó kéré tán ọdún 2 ni kí wọ́n fi wá àwọn ọmọ oyè sórí àga náà. Níbẹ̀ náà ni wọ́n ti gbé òfin kan kalẹ̀ láti gbé agbára wọ àwọn àgbà ọba ní ìpínlẹ̀ Ògùn lórí àwọn olórí kéékèèké ní ìpínlẹ̀ náà tí wọ́n ń rú òfin ìpínlẹ̀ Ògùn. Ìgbìmọ̀ náà tún dábàá fún ìrọ́kúnlé orí adé ìkan tí wọ́n mú lórí ìfipágba ilẹ̀ onílẹ̀ àti àwọn ìwà ìbàjẹ́ òmíràn tí kò dára tí wọ́n bá ká mọ́ orí adé tí ajé ọ̀rọ̀ náà bá tún ṣe mọ́ lọ́wọ́. Akọ̀ròyìn wa nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Yẹmi Dálémọ̀, jábọ̀ ìròyìn wípé nípa ìdí èyí, àwọn ọ̀nà mìíràn àti àbá èmíì ni àwọn aṣòfin yìí tún gbéyẹ̀wò nílé ìgbìmọ̀ níbi ìpàdé yìí. Fún ìgbà pípẹ́ ni wọ́n ti sọ ìpínlẹ̀ Kwara ní orúkọ tí àwọn àjọ ìgbìmọ̀ ẹ̀kọ́ ìpìlẹ̀ gbogbogbò UBEC ti fọwọ́ rọ́ wọn sẹ́yìn nípa òṣùwọ̀n tí wọn ò kún. Eléyìí sì ló yọrí sí àwọn àbájáde kọ̀ọ̀kan tí ò sunwọ̀n. Akọ̀ròyìn wa Khadijat Àkànbí ló ti ṣe òfin tuntun ìròyìn rẹ̀ tí ó ti ṣe ìròyìn rẹ̀ lórí akitiyan ìṣàkóso Abdulrahman AbdulRazaq pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ìgbìmọ̀ ẹ̀kọ́ ìpìlẹ̀ gbogbogbò, ìyẹn Universal Basic Education Commission, UBEC, láti yí ìtàn búburú náà padà sí dáadáa ní ìpínlẹ̀ Kwara. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí Adéòkè lọ́hùn fún ìpolówó ọjà.
NTA Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ Ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá.
Ẹ káàbọ̀ padà. Lójúnà àti mú ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun gbèrú sí i, ìyàwó gómìnà ìpínlẹ̀ náà, Erelu Ngozi Adeleke, ti ṣe ìfilọ́lẹ̀ ètò ìrónilágbára fún àwọn obìnrin olókoòwò 3,000 ní ìpínlẹ̀ náà. Nínú ètò náà ní èyí tó wáyé lólú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun tí í ṣe Òṣogbo ní ìyàwó gómìnà ìpínlẹ̀ náà, Erelu Adeleke, ti ṣe ìlérí láti tún ró àwọn ọ̀dọ́ àti àwọn tí wọ́n bá ní ìpèníjà ara tí wọ́n tó 9,000 lágbára kí ó tó di ìgbà tí ọdún yìí yóò tẹnubọ̀pọ̀. Akọ̀ròyìn wa Fẹ́mi Afáríogun lẹ́ni tó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn tí a ní fún yín lálẹ́ tòní. Ẹ má gbàgbé àrí tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.